Láti Marikaz. Àwọn ni wọ́n máa fi ẹnu àlùbáríkà fi tọrọ àlùbáríkà sí. Àwọn bàbá wa Sheikh Fuad, àwọn náà bẹ pẹ̀lú àwọn àgbàlagbà ni wọ́n fẹ́ ṣàdúrà. Àwọn ẹ̀kọ́ bàbá.
Ọlọ́run fà lùbáríkà wọn ọmọ.
Ìjókòó tẹ̀ní.
Ìjókòó tòní ta jòkó yìí.
Ìkórawájọ tẹ̀ní yìí.
Ìpéjọ wa níbí lónìí.
Ó wà lórí ọpẹ́.
Orí ọpẹ́ ló dúró lé.
La in shakartum la azidannakum.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá mọ oore tẹ́ bá dúpẹ́, ń ṣàlékún oore yín.
Àwọn ọlọ́pẹ́ tọ́ sí lẹ́nìí.
Àwọn àwo wá ní ọpẹ́ tọ́ sí lónìí láti máa gbọ́.
Àwọn bàbá wa àríkọ́ṣe.
Àwọn bàbá wa àríkọ́ṣe.
Àwọn ọlọ́pẹ́ tọ́ sí.
Àwọn ni ọpẹ́ tọ́ sí lónìí.
Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹ bá Yorùbá Ànábì.
Ẹjá yóò wá Ànábì dáadáa sallallahu alayhi wa sallam.
Bí wọ́n bá fẹ́ jẹ́ ẹni tó pé láyé.
Béèyàn bá jẹ́ èèyàn tó pé láyé.
Tí ó sọ̀kalẹ̀ rere.
Tí ó sì gùn kéré, tí ó sọ̀kalẹ̀ dáadáa.
Tí ó sì lálàáfíà lọ́dọ̀ Ọlọ́run.
Tí ó wà ní àlàáfíà dé ọ̀dọ̀ Ọlọ́run.
Ni ẹni tọ́lọ́run ó bùn lọ́mọ.
Òun náà lẹni tọ́lọ́run ó bùn lọ́mọ.
Ànábì ní wí báyìí.
Ànábì ló wí báyìí.
Tí ó bùn lọ́mọ.
Ọlọ́run ó bùn lọ́mọ.
Ẹ̀tọ́ ẹ̀ lákọ̀ọ́kọ́.
Ẹ̀tọ́ rẹ̀ lákọ̀ọ́kọ́.
Òun ni kó kọ́ lẹ́kọ̀ọ́ Al-Qur'an.
Òun ni kí ọmọ náà kẹ́kọ̀ọ́ Al-Qur'an.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀kọ́ kejì.
Òun ni kó tọ́ nítọ́ ayé.
Òun náà ni kó fún lẹ́kọ̀ọ́ ayé.
Èyí tí ó pè é fún tí ó fi síra.
Èyí tí ó wá parí ẹ̀ tí ó fi síra.
Òun ni kó fẹ́yàwó fún gbà tí.
Òun ni tó bá jọ́mọ ọkùnrin kó fẹ́ ìyàwó fún un, tó bá jọ́mọ obìnrin kó fi lọ́kọ. Ó parí ẹnu nì.
Bàbá náà ṣe ó pé.
Bàbá wa àríkọ́ṣe wọ́n kọ́ ọmọ wọn lẹ́kọ̀ọ́ Al-Qur'an.
Ó pé.
Wọ́n kọ́ ọmọ wọn lẹ́kọ̀ọ́ ayé ó pé. Wọ́n wá ṣe tán wá nítò. Ọmọ bá tó lọ́kọ́ yí lọ́kọ́. Ó bá tó ládàá yí ládàá ni ó tó lé ọkọ lọ. Wọ́n kọ́ wá kọ́ wá lọ lé ọkọ.
Ẹ̀kọ́ ayé tawí ni kí ni ó jẹ, kí ni ó mu ni.
Ẹ̀kọ́ ayé tá a wí nínú ẹ̀ ní kí ni ó jẹ, kí ni ó mu.
Abayín dúpẹ́ fún Ọlọ́run.
Bàbá wa àríkọ́ṣe amọ̀bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ̀ ní ẹ̀rí gbogbo nǹkan wọ̀nyí ṣe.
Àti ìdílé ọ̀tún.
Àtìdílé kìíní tó jẹ́ ìdílé ọkọ. Àtìdílé kejì tó jẹ́ ìdílé ìyàwó amọ̀ dúpẹ́.
Oríire o.
Ẹ̀tọ́ tọ́lọ̀ ní ẹ̀rí ṣe yìí.
Gbogbo àtàwá wá ta jẹ́rìí ilé.
Gbogbo wa tá a wá jẹ́rìí tá a wá wá lọ́nà kìíní lọ́nà kejì táwa náà wá dídì oríire.
A kú oríire o.
Àwọn náà mọ̀ kú oríire tá a wà ń bí oríire.
Oríire ilé báyìí.
Irú oríire báyìí.
Ọlọ́run jọ̀ọ́ kárí gbogbo wa.
Ọlọ́run tí ó kárí ẹnì kọ̀ọ̀kan wa.
A fi ọlá àwọn tó ṣe fi tọrọ, a fi tọrọ fún wọn.
Àwọn kan bẹ tí Ọlọ́run ti fún wọn lọ́dọ̀ lọ́dọ̀ rẹ̀ tí ọlá wọn ṣe tọrọ lọ́dọ̀ Ọlọ́run, afọlá wọn tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Láwọn tó jẹ́ pé ní bá a lè dárúkọ tán.
Láwọn tó abájá máa dákọ wọn à lè dárúkọ wọn tán.
Àmọ́ tá bá ti dárúkọ àwọn méjì mẹ́ta.
Àmọ́ tá a bá ti dárúkọ bíi méjì mẹ́ta nù wọn.
Ọlá àwọn tóbi púpọ̀ jù.
Ọlá wọn pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn bàbá wa Àgbárígìdọ́mà.
Àwọn bàbá wa Àgbárígìdọ́mà nílọrin.
láti Nílùú Ìlọrin.
Nílùú Ìlọrin.
Àwọn bàbá wa Oníláwàní.
Àwọn bàbá wa Lágbàjì.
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 Bàbá wa Kamaluddin Al-Adabi.
Àti bàbá wa Kamaluddin Al-Adabi.
Ó fi wá dọ́dọ̀ bàbá wa Sheikh Adam Abdullahi.
Ó fi wá kan bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory.
Ẹ jẹ́ a ṣe ṣéwù fún gbogbo àwọn tá a dárúkọ yìí.
Ká ṣe ṣéwù, ṣéwù, ṣéwù.
A fi ọlá àwọn ẹni ọlá.
A fi ọlá àwọn ẹni ọlá.
Iyì ẹni iyì.
Iyì àwọn ẹni iyì.
A fi tọrọ fáwọn ọmọ wa.
A fi tọrọ fún àwọn ọkọ àtìyàwó lónìí ní àyín.
Látorí àgbà ìmáàmù nísìn.
Látorí àgbà ìmáàmù nísìn.
Tí bàbá náà ṣẹ̀ṣẹ̀ ṣe 40 years.
Tí bàbá náà ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọdún 40 ọdún.
fún 40 ọdún. 40 ọdún.
Bàbá wa ìmáàmù ọba ìlú Ìlọrin.
Bàbá wa ìmáàmù ọba ìlú Ìlọrin.
Bàbá wa ìlú Ìlọrin.
Bàbá wa ìlú Ìlọrin.
Bàbá wa emir ìlú Ìlọrin.
Bàbá wa emir ìlú Ìlọrin. Ṣéwù, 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 wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billah.
Àwọn afọba ìlú Ìlọrin yìí.
Àwọn afi ọba ìlú Ìlọrin yìí.
A fi so mọ́ gbogbo àwọn ọba wa tó kù.
A fi so mọ́ gbogbo àwọn ọba wa tó kù.
Láwọn ẹni tọ́lọ́ ń ṣàlẹ́ṣà.
Láwọn tọ́lọ́run ṣe lẹ́ni ẹ̀ṣà.
Àlùbáríkà àwọn bàbá yìí.
Àlùbáríkà àwọn báyìí.
Àlùbáríkà àwọn àfáà wa yìí.
Àlùbáríkà àwọn àfáà wa yìí.
Ọlọ́run jọ̀ọ́ ràn àwọn ọmọ wa yìí.
Ọlọ́run jọ́ràn àwọn ọmọ wa yìí.
Àfáà wa tó so igi.
Àfáà wa tí wọ́n wá so igi.
Ẹnu tí ó fi so.
Ẹnu tí wọ́n fi so.
Ẹnu ṣéèkì wa Àríkọ́ṣe.
Ẹnu bàbá wa Àríkọ́ṣe ni.
Ìyọ̀ǹda bàbá wa Àríkọ́ṣe.
Ìyọ̀ǹda bàbá wa Àríkọ́ṣe ni.
Bàbá Àríkọ́ṣe ò gbà yọ̀ǹda ń bò mí.
Bàbá Àríkọ́ṣe ò gbà yọ̀ǹda ń bò mí.
Ó gbà látọ̀dọ̀ Ànábì wa Muhammad.
Wọ́n gbà látọ̀dọ̀ Ànábì wa Muhammad ni.
Bàbá náà eléyìí ò ní jáṣe mọ́ fún yín.
Ọlọ́run ò ní jẹ́ kéré yọ kẹ́yọ̀ kan tó kù tẹ́sí láyé.
Ò ní jáṣe mọ́ fún yín.
Kò ní jáṣe mọ́ fún yín.
Ọlá àwa tí yín náà.
Ọlá ìwà tí yín náà.
Ọlá iṣẹ́ tí yín náà.
Ọlá iṣẹ́ tí yín náà.
Iṣẹ́ tí a bẹ̀ wọ́n.
Iṣẹ́ tí a bẹ̀ wọ́n.
Wọ́n sì jẹ lẹ́yìn wa.
Wọ́n sì jẹ lẹ́yìn wa.
Nítorí ìfẹ́ Sheikh Ádámọ̀ tó.
Nítorí ìfẹ́ Sheikh Ádámọ̀.
Wọlá Ànábì Muhammad.
Afọlá Ànábì bẹ́lọ̀n fún yín.
Gbogbo iṣẹ́ tí yín tó kù náà.
Gbogbo iṣẹ́ tí yín náà tó kù.
Ọlọ́run bá yín gbọ́.
Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Ọlá abẹ ti yanjú tẹni ẹlẹ́ni.
Ọlá abẹ ti yanjú tẹni ẹlẹ́ni.
Ọlọ́run bá yín yanjú òun náà.
Ọlọ́run bá yín yanjú tí yín náà.
Àwọn àfáà mi.
Àwọn àlùfáà wa.
Dr.
Dr.
Abdul Mumin.
Abdul Mumin.
Àfáà mi.
Àwọn àlùfáà wa.
Fahad, Muhammad Fuad.
Muhammad Fuad.
Àwọn mo bá wọn hà yín ni.
Àbá wọn ní yìí ni.
Mo wá fọlá àwọn kí gbogbo ẹ̀yin àfáà mi tẹwàá jókòó.
Wọ́n fọlá wọn kí gbogbo ẹ̀yin àfáà tẹwàá ń kalẹ̀ àtẹ̀yìn tẹwàá gbangba àtẹ̀yìn tẹwàá.
Salamu alaikum.
Àlàáfíà Ọlọ́run
wa rahmatullahi wa barakatuh.
Àti àlùbáríkà Ọlọ́run.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Rabbil
Wa salamun ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.
Kání àmín. Kání àmín. Akí bàbá wa Fadilatu Sheikh Jamaluddin Adam Al-Ilory, ọlọ́kọ́ bá kí wọn lọ wíwẹ̀ débẹ̀ tọ́lọ̀. Gbogbo lálọ́ọ̀dún wa ní àríkọ̀sí rere, àríkọ̀sí rere street. Ọkọ àti ìyàwó ẹ lọ jòkó. Gbogbo lálọ́ọ̀dún àríkọ̀sí rere akíyín, ọlọ́kọ́ bá kí. Àbá àwọn adó ọlọ́kọ́ bá kí, ọlọ́kọ́ bá dúpẹ́ fún yín. Àbá wa tọ́yì ẹ olówó láyé máa kí yín, ẹkú àtàrọ̀, ọlọ́kọ́ sẹ́yìn lẹ́sọ̀rẹ́. Gbogbo àwọn ọ̀rẹ́ bàbá ọkọ tá a ti jòkó àtàwọn tá a ṣẹ̀ṣẹ̀ ń dé, aláàjì wa tí wọ́n ṣẹ̀ wọlé sí àjọmọ́ kí.